A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ìjọba ìpínlẹ̀ Èkó ti pàṣẹ kí gbogbo iṣẹ́ ilé kíkọ́ tí ó wà ní agbègbèe Banana Island ní Ìkòyí, ìlú Èkó dáwọ́ dúró látàrí ilé alájà méje tí wọ́n ń kọ́ lọ́wọ́ tí ó dà wó lulẹ̀ ní agbègbè náà. Kọmíṣánná fún Ìròyìn àti Ìlànà, Gbénga Ọmọ́tọ́ṣọ́ nínú àtẹ̀jáde rẹ̀ lánàá sọ wípé ìgbésẹ̀ yìí wáyé láti lè fún àwọn olùṣàkóso ilé kíkọ́ ní àǹfààní àti tọpinpin oye àwọn tí wọ́n fún ní àṣẹ tí wọ́n sì tẹ̀lé ìlànà ilé kíkọ́. Àjọ Alámòójútó Ìṣẹ̀lẹ̀ Pàjáwìrì lo ẹ̀rọ ìgbàlódé láti fi ṣàyẹ̀wò ilé tí ó dà wó ní èyí tí ó fi dá wọn lójú wípé ẹnikẹ́ni kò há sínú ilé tí ó dà wó náà. Ènìyàn 25 ni orí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ náà, ẹnikẹ́ni kò sì pàdánù ẹ̀míi rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lẹ́yìn ọdún mẹ́sàn-án tí àwọn alákatakítí Boko Haram ti jí àwọn ọmọdébìnrin tí iye wọn tó 276, 276, 98 98 ni ó ṣì wà lákàtà àwọn agbésùnmọ̀mí ọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ni ó ti wáyé lẹ́yìn èyí, ní èyí tí ó túmọ̀ sí wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kùnà nínú ojúṣe wọn láti dáàbò bo ẹ̀tọ́ àwọn ọmọdé. Àjọ elétò ìdáríjì lágbàáyé Amnesty International ló sọ eléyìí di mímọ̀ lánàá. Nínú àtẹ̀jáde olùdarí ètò ìdáríjì ní orílẹ̀-èdè Nàìjíríà, Issa Sanusi ni ó ti sọ wípé lẹ́yìn tí wọ́n ti jí àwọn ọmọ iléèwé Chibok, ọ̀pọ̀lọpọ̀ iléèwé ni irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sí. Lára àwọn ọmọdébìnrin wọ̀nyí ni wọ́n ti bá ní àjọṣepọ̀ tipátipá, ọ̀pọ̀ nínú wọn ni wọ́n ti pa tí ọ̀pọ̀ sì ti di èrò ilé ọkọ àpàpàǹdodo. Òbí àwọn ọmọ Chibok àti àwọn tí irúfẹ́ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí ni wọ́n ń gbé nínú ìpayínkeke pẹ̀lú èròńgbà wípé àwọn ọmọ wọn kò sí nínú ìrọ̀rùn. Ìjọba àpapọ̀ ní ojúṣe láti kojú àwọn agbésùnmọ̀mí àti agbébọn wọ̀nyí kí wọ́n sì ṣe òfin tí yóò dáàbò bo ẹ̀tọ́ àwọn ọmọdé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Oríṣiríṣi àhesọ ni ó ti jáde látàrí fífi ṣìkún òfin mú òǹdíje dupò ààrẹ lábẹ́ òṣèlú Labour Party, Peter Obi, ní pápá ọkọ̀ òfuurufú Heathrow ní ìlú London ní ọjọ́ Ẹtì tí ó kọjá. Lẹ́yìn èyí ni àhesọ jáde wípé ìjọba ìlú London fi ìwé ìtọrọ ìdáríjì ránṣẹ́ sí Peter Obi. Bákan náà ni a tún gbọ́ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni ó lọ gba ìyọ̀ǹda Peter Obi láti inú àhámọ́ ìlú London nípasẹ̀ aṣojú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó ń gbé nílùú òkèèrè Nigerians in Diaspora Commission (NIDCOM), Àbíkẹ́ Dábírí-Erewa. Ìdí nìyí tí olùdarí ìpolongo Obi-Datti, Dìran Onífádé ṣe gbé àtẹ̀jáde tí ó sọ wípé àwọn kò mọ nǹkan kan nípa àhesọ wọ̀nyí bẹ́ẹ̀ sì ni àwọn kò gbé àtẹ̀jáde lórí ọ̀rọ̀ náà. Onífádé fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ní ìgbàgbọ́ nínú ìjọba orílẹ̀-èdè United Kingdom láti gbé ìgbésẹ̀ tí ó tọ́ fún àṣeyọrí ọ̀rọ̀ náà. Bákan náà ni agbẹnusọ fún NIDCOM, Abdul-Rahman Balogun fajúro sí fọ́tò tó ń ṣàfihàn Àbíkẹ́ Dábírí pẹ̀lú Peter Obi ní ìlú London. Ó ní Àbíkẹ́ kò wá sí ìlú London, pàápàá jùlọ kò sí ní àyè láti gba ìyọ̀ǹda ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó bá wà lábẹ́ ìfọ̀rọ̀wánilẹ́nuwò nílùú London. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ilé-iṣẹ́ rélùweè Nigerian Railway Corporation (NRC) ti ṣe àfikún 25% nínú ọgọ́rùn-ún 25% owó ìrìnnà àwọn èrò ọkọ̀ láti Kájọlà Ìjókòó ní ìpínlẹ̀ Ògùn sí Ìdó ní ìpínlẹ̀ Èkó. Ìgbésẹ̀ tí ó bẹ̀rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun yìí wáyé látàrí àfikún láti 23,000 ₦460,000 sí 35,000 ₦700,000. Àfikún owó yìí ti fa ojú pípá láàárín iléeṣẹ́ rélùweè àti àwọn èrò ọkọ̀, nígbà tí àwọn èrò ń ṣe àwáwí wípé ìgbésẹ̀ náà kù díẹ̀ káàtó àti wípé ó bá wọn ní òjijì. Wọ́n ní kàkà kí wọ́n ṣe àtúnṣe àwọn ọkọ̀ tí ó ti dẹnukọlẹ̀, owó ni wọ́n fi síwájú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.